Ẹ káàárọ̀ o, ẹ̀yin ọmọ káàárọ̀ ilẹ̀ òjíire káàkiri gbogbo àgbáyé jákèjádò gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi ní àárọ̀ yìí. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó jẹ́ kí ó ṣe fún wa láti jẹ́ alábàápàdé ní orí ètò yìí ní èní láti iléeṣẹ́ Ìfẹ́ Ọlọ́run fún Ayé, The Love of God for Your Life. Ìfẹ́ Ọlọ́run fún ayé tèmi náà. Kí ni ìfẹ́ Ọlọ́run fún ayé wa? Ìfẹ́ Ọlọ́run fún ayé wa ni ká ṣe kí ni? Ká pa gbogbo òfin rẹ̀ mọ́. Ó ní bí ẹ̀yin bá fẹ́ràn mi, ẹ̀yin yóò pa gbogbo òfin mi mọ́. Òun ni ìfẹ́ Ọlọ́run fún ayé èmi àti ẹ̀yin tí ẹ̀ ń wò mí. Èní tún ní ọjọ́ Ẹtì, èyí tí a pè ní ọjọ́ Jímọ̀ nínú oṣù kẹsàn-án, ó jẹ́ ọjọ́ kejì oṣù kẹsàn-án nínú ọdún 2022. Òun náà la tún ṣe alábàápàdé ara wa lórí ètò títì ní ẹ máa bá wa ká lọ. Lórí ètò Ọ̀run Ṣí, òun náà la tún wà láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ, ìfẹ́ Ọlọ́run fún ayé mi, èyí tí a kọ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè. Òun náà ni a fẹ́ máa yànnàná báyìí. Kí ni ìdí tí Ọlọ́run fi dá yín wá sáyé? Ó ní ìdí kókó, ó ní ìdí pàtàkì. Wọ́n wá ní ìdí náà, ẹ má ṣe kí ni, ẹ má ṣe pàdánù rẹ̀ rárá rárá. Ó ní ìdí tó fi dá mi sáyé, ó ní ìdí tó fi dá ẹ̀yin náà sáyé. Àmọ́ ìdí tẹ́mi mọ̀ tó fi dá yín sáyé ni pé kí ẹ hùwà tó tọ́, kí ẹ dẹ̀ lè jèrè ìjọba ọ̀run ní kẹ̀yìnkẹ̀yìn. A máa lọ nínú Bíbélì àkọ́sórí wa ti tèní, a máa rí kà nínú Orin Dáfídì orí 14 ẹsẹ̀ 12, Orin Dáfídì orí 14 ẹsẹ̀ 12, èyí tí ó kà báyìí wípé ó ń jẹ́ ká mọ̀ pé ọ̀nà kan wà èyí tí ó dára lójú àwọn ènìyàn, àmọ́ lójú ọ̀nà ni ọ̀rẹ́ ọ̀nà rẹ̀ ní ikú, òpin rẹ̀ ní ikú, òpin rẹ̀ ní ikú. Àwọn ọ̀nà wo la wò ó pé ọ̀nà tí ó dáa fún ayé? Àwọn nǹkan wo là ń wò ó pé eléyìí nǹkan gidi ni, jẹ́ kí n tẹra mọ́ kí n máa ṣe lọ? Ṣé ìfẹ́ Ọlọ́run ni fún ayé wa àbí ìfẹ́ Ọlọ́run kọ́? Àìmọye àwọn nǹkan làwọn èèyàn ti ṣe ní ayé ní òde òní tó jẹ́ pé àbámọ̀ ni wọ́n bá bọ̀ ní ọ̀nà náà. Ǹjẹ́ kí ni a máa rí kà nínú Bíbélì kíkà wa ti tèní? Ẹ má gbàgbé o, má pàdánù ìdí tí Ọlọ́run, má pàdánù ìdí. Don't miss your purpose. Má pàdánù ìdí, má pàdánù ìdí. A máa rí Bíbélì kíkà wa kà, Bíbélì kíkà wa tèní kà, a máa rí kà nínú ìwé Òwe orí 3 ẹsẹ̀ 5 sí dé 8. Ìwé Òwe orí 3 ẹsẹ̀ 5 sí dé 8, èyí tí ó ń kà báyìí wípé fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa, má sì ṣe tẹ̀ sí ìmọ̀ ara rẹ. Mo mọ̀ ọ́ ní gbogbo, máa mọ̀ ọ́ ní gbogbo ọ̀nà rẹ, òun yóò sì máa tọ́ pasẹ̀ ọ̀nà rẹ. Má ṣe ọlọ́gbọ́n ní ojú ara rẹ, bẹ̀rù Olúwa kí o sì kúrò nínú ibi. Bẹ̀rù Olúwa kí o sì kúrò nínú ibi. Ẹ má yẹ ká gbọ́kànlé gbogbo ohun tí a bá wò pé eléyìí dára láti ṣe fún wa. Ẹ jẹ́ ká máa fetí sí ohun tí Ọlọ́run bá sọ pé kí a ṣe. Òun ni wọ́n ń gbìyànjú àti sọ ní báyìí fún wa. Ìyẹn orin Dáfídì èyí tí a kà tán yìí. Kí wá ní ẹ̀kọ́? Kí ni ọ̀rọ̀ ìyànjú èyí tí Enoch Adéjàre Adébóyè tí wọ́n ní fún wa láàárọ̀ nínú ẹ̀kọ́ tiwọn náà? Ẹ máa bá wa ká lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ni wọ́n ti sọ ìdí tí Ọlọ́run fi dá wọn sí ilé ayé tí wọ́n ti sọnù, tí wọ́n sì ń gbé nínú èyí tí ó kéré jù nípa ohun tí Ọlọ́run fi dá wọn sí ilé ayé. Ó ní àwọn ọ̀nà èyí tí Ọlọ́run máa ń gbà ṣe iṣẹ́ rẹ̀. Àmọ́ ní ìgbà tí ó ti jẹ́ pé àwọn èèyàn ti yàn láti máa ṣe ohun tí wọ́n ní èrò sínú ayé láyè, kò sí bí wọ́n ṣe lè yan, wọ́n ṣe lè rí ìdí tí Ọlọ́run fi dá wọn sílé ayé nínú ìgbé ayé èyí tí wọ́n ń gbé fúnra lára wọn. Àìsáyà 55 àti orí 8, ó jẹ́ kí á mọ̀ pé èyí tí ó sọ fún wa báyìí pé èrò yín kì í ṣe èrò tèmi, bẹ́ẹ̀ ni ọ̀nà yín kì í ṣe ọ̀nà mi ni Olúwa wí. Eléyìí jẹ́ kí á mọ̀ wípé Ọlọ́run kì í ronú bí ènìyàn ṣe ń ronú. Èyí tí ó ń jẹ́ ní Kọ́ríńtì kìíní Orí 1 ẹsẹ̀ 35, èyí tí ó ń sọ fún wa báyìí pé aṣiwèrè Ọlọ́run ó gbọ́n ju ènìyàn lọ. Aṣiwèrè Ọlọ́run gbọ́n ju ènìyàn lọ àti àìlera Ọlọ́run agbára ju ènìyàn lọ. Àìlera Ọlọ́run ó lágbára ju ènìyàn lọ. Kò ṣeé ṣe fún ọ láti ní ìdí tí Ọlọ́run fi dá ọ sí ayé nígbà tí o bá ń ṣe gbogbo nǹkan rẹ nípa ọgbọ́n inú ayé. Ohun tí yóò kàn gbẹ̀yìn rẹ̀ náà ni pé o ó pàdánù ìdí tí Ọlọ́run fi rán ọ wá sáyé ni. Ìwọ ṣe àfarawé pẹ̀lú ẹni tó pè ọ́, Jésù Kristi. Ó yan orí títí rẹ̀ nítorí pé Jésù Kristi ó ṣe àṣeyọrí ohun tirẹ̀ kí ó tó kúrò ní inú ayé, tí òun náà sì fìdí rẹ̀ múlẹ̀ pé nínú Jòhánù orí 5 ẹsẹ̀ 19, Jòhánù orí 5 ẹsẹ̀ 19, èyí tí ó kà báyìí wípé, nígbà náà ni Jésù dáhùn wípé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ọmọ kò lè ṣe ohunkóhun fúnra rẹ̀ bí kò ṣe ohun tí bàbá rẹ̀ bá ṣe, nítorí ohunkóhun tí òun bá ṣe wọ̀nyí ni ọmọ yóò ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Òun ni ọmọ yóò ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ọmọ ò lè ṣe ohunkóhun fúnra rẹ̀ torí pé kí ni bàbá òun ló yẹ kí ọmọ máa wò ní àwòkọ́ṣe. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà làwọn ṣe sọ pé ẹ máa wo àwòkọ́ṣe ẹni tí ó pè yín nínú ọ̀dọ́mọdé ìhìnrere. Ìwọ má gbìyànjú láti ṣe bí àwọn tí wọ́n ti làmì tí wọ́n ti laka nínú iṣẹ́ ìhìnrere bí wọ́n ṣe ń ṣe tiwọn. Ìpè titiwọ kò dàbí, kò jẹ́ kì í ṣe nǹkan kan náà fún ìpè tí Ọlọ́run pè wọ́n. Ní ìgbà tí mo kéré nínú iṣẹ́ ìránṣẹ́, tí ó jẹ́ pé iṣẹ́ ìránṣẹ́ wọn ó lágbára púpọ̀, ìwàásù wọn a máa jẹ́ ìtẹ́tísí ní èyí tó jẹ́ pé a máa wù ní gbọ́. Bí àwọn ìwàásù wọn sì ṣe rí yìí, bákan náà ni mo dúró ní ọ̀nà tí Ọlọ́run fẹ́ kí n máa ṣe ìwàásù ti tèmi náà. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, àwọn èèyàn sì ń rí ìyípadà nínú ayé wọn, bẹ́ẹ̀ nìjọ sì ń gbòòrò sí i nínú ìdàgbàsókè. Fún àwọn tí ó jẹ́ pé wọ́n kọ́ nípa ìmọ̀ ìjìnlẹ̀ ní gbòógì, àmọ́ ní ìgbẹ̀yìn ìwàásù wọn, ẹ̀yin ẹ bi wọ́n wípé kí ni wọ́n kọ́, kí ni wọ́n rí kọ́ nínú ìwàásù náà. Wọ́n ó kàn sọ fún yín pé pásítọ̀, olùṣọ́-àgùntàn ó gbóná nínú iṣẹ́ ìránṣẹ́ lénìí o. Bẹ́ẹ̀ kò sì ní sí ìyípadà kan èyí tí a lè tọ́ka sí nínú ayé wọn pé a rí ìyípadà sí rere. Ẹ̀yin olùfẹ́, ẹ má tẹ̀lé ọ̀pọ̀ èrò pẹ̀lú ohun tí wọ́n ń ṣe. Èyí tí ó kà báyìí pé kí ẹ máa wo Jésù olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa, ẹni tí ẹni nítorí ayọ̀ tí a gbé ka iwájú rẹ̀ tí ó faradà àgbélébùú láìka ìtìjú sí, tí ó sì jókòó ní ọwọ́ ọ̀tún ìtẹ́ Ọlọ́run. Mo rí àwọn olórin ìhìnrere tí wọ́n ń kọrin dáadáa ní orin ẹ̀mí èyí tí a lè tọ́ka sí, tí ó sì ń pe ìwàláàyè Ọlọ́run. Àmọ́ tí wọ́n bá àwọn tí wọ́n fẹ́ kí èrò máa pọ̀ nínú gbogbo agbègbè wọn ṣe. Ṣọ́ra ṣe tó bá jẹ́ pé o fẹ́ kó ní ìkópa èyí tí a lè tọ́ka sí pé ó pẹ́ dáradára ní ọ̀nà Ọlọ́run. Ní àkótán tí ó fi jẹ́ pé àyànmọ́ rẹ yóò tẹ̀ ọ́ lọ́wọ́. Ṣe ohun gbogbo rẹ ní ìlànà Ọlọ́run, má ṣe ṣe níwọ̀n ní ìlànà bí àwọn ayé ṣe ń ṣe tiwọn. Ibí òun náà ni a ó ti máa dúró lórí ètò Ọ̀run Ṣí fún ti tèní láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé ti tèmi àti yín. Ẹ jẹ́ kí a fi ọgbọ́n Ọlọ́run ṣe ọgbọ́n. Wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n. Gbogbo ẹni tó bá wà láyé tí ò bá ní ọgbọ́n kò ní ìbẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká fi ṣàpèjúwe ti Sólómọ́nù, ọba Sólómọ́nù. Ọlọ́run bi Sólómọ́nù pé kí ni o fẹ́ kémi kí ó ṣe fún ọ lẹ́yìn ẹbọ tí o rú sí mi? Sólómọ́nù béèrè fún ọgbọ́n nìkan ṣoṣo. Àmọ́ torí pé ó béèrè fún ọgbọ́n nìkan ṣoṣo, Ọlọ́run ṣe kí ni? Ọlọ́run tún fi kún fún un. Torí pé kí ni? Ó fi ìbẹ̀rù Ọlọ́run ṣe ọgbọ́n. Kò sí bí ẹ bá béèrè, kò sí bí ẹbí náà bá lè fi ọgbọ́n Ọlọ́run ṣe ọgbọ́n, Tó jẹ́ pé gbogbo nǹkan tí Ọlọ́run fẹ́ kẹ́ ẹ dà láyé tí ẹ ní tí ò ní tó yín lọ́wọ́, gbogbo nǹkan tí ẹ rò pé kò ṣeé ṣe tí yóò wá sí ìmúṣẹ lórí ayé yín, torí pé ó ní ìdí tí Ọlọ́run fi dá ẹnì kọ̀ọ̀kan wá sí ilé ayé. Òun nìkan ló lè fi ọ̀nà hàn ni, òun nìkan ló lè tọ́ni sọ́nà pẹ̀lú ẹ̀mí mímọ́. Kí wá ní kókó àdúrà èyí tí wọ́n ní fún wa lénìí lórí ètò Ọ̀run Ṣí kí a tó máa lọ? Wọ́n ní ká béèrè fún ọgbọ́n tó fi jẹ́ pé a ní lè máa tẹ̀lé ọgbọ́n, tá a ní lè máa fi ọgbọ́n ayé ṣe ọgbọ́n. Olúwa, ẹ fún mi ní oore ọ̀fẹ́ láti má lè fi ọgbọ́n ayé ṣe ọgbọ́n. Àmọ́ jẹ́ kí gbogbo ọ̀nà rẹ kí ó jẹ́ inú Jésù Kristi nìkan. Òun ni wọ́n ní ká sọ di àdúrà ní àárọ̀ yìí. Ẹ má gbàgbé, ẹ gbà ní àdúrà gẹ́gẹ́ bí ó ṣe yẹ kí ẹ gbà á. Ibi báyìí òun náà ni a máa parí ẹ̀kọ́ Ọ̀run Ṣí ti tèní sí. Ẹ má yẹ ká gbàgbé, ẹ jẹ́ ká gbà ní àdúrà. Bàbá, fún mi ní oore ọ̀fẹ́, fún mi ní oore ọ̀fẹ́ láti má lè fi ọgbọ́n ayé ṣe ọgbọ́n. Ẹni tó bá ní ọgbọ́n ayé, ẹni tó bá fi ọgbọ́n ayé ṣe ọgbọ́n, kò sí ọgbọ́n lórí wọn. Àwọn ni wọ́n á máa kówó jẹ, ni wọ́n á máa kówó sí inú ibi tí ò yẹ kí wọ́n kó sí. Wọ́n á máa fowó ṣe ìṣekúṣe èyí tí Ọlọ́run ò pè wọ́n fún. Ẹ jẹ́ ká fi Ọlọ́run ṣọgbọ́n. Olúwa, a fi ọpẹ́ fún yín, a fi ògo fún yín, kí ó ṣe fún wa láti gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ yín ní abẹ́ ẹsẹ̀ yín ní àárọ̀. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. A fi ọmọ yín èyí tí ẹ̀ ń lò láti kọ ìwé Ọ̀run Ṣí lé yín lọ́wọ́, bàbá. Ọgbọ́n, ìmọ̀ àti òye èyí tó mú ní ṣe àṣeyọrí, Olúwa, ẹ dà lé wọn lórí, Olúwa. Gbogbo tí wọ́n nílò láti lè fi ṣe iṣẹ́ náà ní àṣeyẹ àti àṣeyege, Olúwa, ẹ pèsè fún Olúwa. Àfi gbogbo àwọn olùṣọ́ àgùntàn tán wà jákèjádò gbogbo àgbáyé ní abẹ́ iṣẹ́ ìránṣẹ́ àbá ilé yín lọ́wọ́, bàbá. A béèrè fún ẹ̀mí mímọ́ èyí tí ó mú ní gbàdúrà gbà orí tó mú ní ṣàṣeyọrí, Olúwa, ẹ dà lé àwọn náà lórí. Gbogbo ìgbà tó bá pè, Olúwa, ẹ fi iná dáhùn àdúrà àwọn, Olúwa. A bá dúpẹ́ torí pé ẹ ti gbọ́. A béèrè fún gbogbo àwa tí a gbọ́ ètò yìí ní àárọ̀ yìí, Olúwa. A béèrè fún oore ọ̀fẹ́ ẹ̀mí mímọ́ èyí tó máa tọ́ wa sọ́nà láti fi ọgbọ́n yín ṣe ọgbọ́n, Olúwa, ẹ rán sí wa, Olúwa. Ní ìgbẹ̀yìngbẹ̀yìn, jẹ́ kí a fi ìjọba ọ̀run yín ṣèrè jẹ. A dúpẹ́ torí pé ẹ ti gbọ́. Ní orúkọ Jésù ní a gbà ní àdúrà. Àmín.